Ẹ kúrọ̀lẹ́, ìròyìn àgbáyé ló ń dé sétí ìgbọ́ yín láti ìkànnì BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n. Ẹ má gbàgbé wípé ẹ láǹfààní láti darapọ̀ mọ́ wa láwọn ojú òpó ìkànsíra ẹni wa lójú òpó YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV. Ẹ subscribe, kẹ́ ẹ dẹ̀ tẹ aago ìránnilétí. Bákan náà lójú òpó ti Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lójú òpó ti Instagram, gbàgede ìmọ̀_22. Ẹ láǹfààní láti wá polówó ọjà yín níkànnì BGI TV nípa pípe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó ń kọjá lójú amóhùnmáwòrán yín. Èmi ní Àánú Olúwapọ̀ Adéọlá. Ṣáájú, ẹ gbọ́ kókó inú ìròyìn ọ̀hún. Ọbásanjọ́, Ango Abdullahi ni wọ́n ti tún èrò wọn pa nípa ṣáájú ètò ìdìbò ọdún 2023. Kò sí ẹ̀rí wípé ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ní ìrètí tó Tinubu bí ọmọ ọdún 7 tó ju ọmọ rẹ̀ lọ. Ìdí tí Nnamdi Kanu ò ṣe fún láyè láti wọ aṣọ tó ní àwòrán orí kìnìún, àjọ SSS náà ló fi léde. Àwọn àjọ panápaná ni wọ́n ti ṣe ìkìlọ̀ fún àwọn orílẹ̀-èdè Nàìjíríà láti má ṣe fi epo bẹtiró pamọ́ sílé. Nílẹ̀ òkèèrè, orílẹ̀-èdè Swiss àti Austria ni ó ti di wípé wọ́n ti pa gbogbo àwọn ìlànà eléyìí tó ń de àìsàn kòrónà tí a tún mọ̀ sí COVID-19 tì. Lábala ìròyìn eré ìdárayá, ìdíje ti ife ẹ̀yẹ àgbáyé àtàwọn tí ò kópa nínú ẹ̀ náà ni wọ́n lè dúnàdúrà, gẹ́gẹ́ bí Pinnick ṣe sọ níbi ìpàdé pẹ̀lú ikọ̀ Eagle Stars. Wáyé o, ẹ gbọ́ ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Ẹni tó jẹ́ ààrẹ orílẹ̀-èdè yìí tẹ́lẹ̀ rí, Olúṣẹ́gun Ọbásanjọ́, àti ẹni tó jẹ́ adarí ìgbìmọ̀ àwọn àgbààgbà lẹ́kùn àríwá, Ọ̀jọ̀gbọ́n Ango Abdullahi, ni wọ́n ti ṣe ìpàdé pọ̀ láti jọ jíròrò lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà àti láti tún èrò wọn pa nípa àṣeyọrí àti àbájáde ètò ìdìbò gbogbogbò tọdún 2023. Ọ̀rọ̀ yìí náà ló jẹyọ nínú àtẹ̀jáde kan látọwọ́ ẹni tó jẹ́ olùdámọ̀ràn pàtàkì lórí ọ̀rọ̀ ìròyìn sí Ọbásanjọ́, ìyẹn Kẹ́hìndé Akínyẹmí, léyìí tí wọ́n pe àkórí rẹ̀ ní bí àwọn ṣe fẹ́ ṣe àtúntò tuntun fún dídára orílẹ̀-èdè Nàìjíríà. Ní ọjọ́ Ọjọ́rú ni wọ́n fi ọ̀rọ̀ yìí léde. Àtẹ̀jáde yìí náà ló sọ̀rọ̀ tí Abdullahi sọ, tó sì ní orílẹ̀-èdè yìí ló nílò àtúnṣe gidi láti àkókò ètò ìdìbò tọdún 2023, léyìí tó dẹ̀ tó jẹ́ pé wọ́n gbọ́dọ̀ wá ọ̀nà tí wọ́n ṣe àtúntò ẹ̀. Eléyìí náà ló jẹ́ lákòókò ìpàdé tó ní ṣe pẹ̀lú Ọbásanjọ́ nílùú Abẹ́òkúta ní ìrọ̀lẹ́ ọjọ́ Ìṣẹ́gun, nígbà tí ẹni tó jẹ́ alága ìgbìmọ̀ àtòló àti àwọn tí wọ́n jẹ́ adarí ìgbìmọ̀ tàwọn àgbààgbà lẹ́kùn àríwá tí wọ́n sì ń wá, ìyẹn Nastura Ashir Sheriff, àti ẹni tó jẹ́ adarí àgbà àjọ òun àti ètò ìlanilọ́yẹ̀, Aminu Adam. Abdullahi náà ló ní wípé wọ́n jọ wà ní orí fọ́nrán kan náà pẹ̀lú ààrẹ tẹ́lẹ̀ rí lórí ọ̀rọ̀ tí wọ́n jìjọ sọ lákòókò ìpàdé léyìí tó wáyé fún bíi wákàtí 2. Ọ̀rọ̀ yìí náà ló sọ nípa ọjọ́ orí wọn, léyìí tó dẹ̀ ní ó tún lè níṣe kó dákún ọ̀rọ̀ tó jẹ mọ́ orílẹ̀-èdè, léyìí tó sì ní gbogbo ohun tí àwọn bá lè ṣe láti lè rí wípé ohun gbogbo lọ bó ti tó àti bó ti yẹ náà ni àwọn ò ṣe. Lẹ́yìn ìgbà náà ló ní àwọn ti ní àwọn ìdojúkọ kan, ṣùgbọ́n tí àwọn ti jọ ń sọ̀rọ̀ lórí ẹ̀, léyìí táwọn dẹ̀ mọ̀ wípé ṣáájú ètò ìdìbò tọdún tó ń bọ̀ yìí, àwọn rí wípé àwọn ti tún gbogbo èrò wọn pa, tí àwọn dẹ̀ yí ọwọ́ padà láti lè rí wípé ohun gbogbo lọ bí wọ́n ti lérò ẹ̀, ìyẹn bó ti tọ́ àti bó ti yẹ. Ọ̀rọ̀ kan ló ti ń lọ káàkiri orí fọ́nrán ìbánidọ́rẹ̀ẹ́ ti Facebook láti oṣù kìíní ọdún yìí, léyìí tó ní wípé ẹni tó jẹ́ ọmọ olùdíje dupò ààrẹ Bọ́lá Tinubu ló fi ọdún 7 ju ọmọ àjù àkọ́bí rẹ̀ lọ, ìyẹn Fọláṣadé Tinubu Òjó. Àkọ́bí Tinubu yìí, òun náà ló jẹ́ ẹni ọdún 82, nígbà tí bàbá rẹ̀ sì jẹ́ ẹni ọdún 89, léyìí tó dẹ̀ wá túmọ̀ sí wípé Tinubu fi ọdún 7 ju ọmọ bíbí inú rẹ̀ lọ, léyìí tó dẹ̀ jẹ́ ọ̀rọ̀ kan tó ti ń lọ káàkiri tí àwọn èèyàn lérò pé báwo ló ṣe lè rí bẹ́ẹ̀. Tinubu yìí náà ló jẹ́ aṣáájú àpapọ̀ ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, léyìí tó sì tún jẹ́ gómìnà ìpínlẹ̀ Èkó láti ọdún 1999 sí ọdún 2007, tó dẹ̀ tún jẹ́ ọ̀tọ̀kùnlú. Ọmọ rẹ̀ Tinubu Òjó náà ló ti gba oyè ìyálọ́jà ní ìlú Èkó lọ́dún 2013, tó dẹ̀ tún jẹ́ aṣáájú àwọn tó ń ta ọjà ní ìpínlẹ̀ ọ̀hún, léyìí tó dẹ̀ ti jẹ́ wípé ọ̀rọ̀ bí Tinubu ṣe fi ọdún 7 ju ọmọ rẹ̀ yìí lọ Ju ọmọ rẹ̀ yìí lọ náà ló ti ń pe ìpè fún àpérò láti ìgbà tí wọ́n ti rí gbọ́. Bákan náà, nígbà tí wọ́n sọ̀rọ̀ nípa ọjọ́ ìbí ẹ̀, ló fi hàn wípé ọjọ́ ìbí ẹ̀ jẹ́ ọjọ́ 29 oṣù kẹta ọdún 1942, tó dẹ̀ túmọ̀ sí wípé Tinubu ti jẹ́ ẹni ọdún 89 tá a mọ̀ sí 79 years. Lẹ́yìn ìgbà yìí ló dẹ̀ wá di wípé ó ti fi ọwọ́ gé ọdún 10 sẹ́yìn kúrò nínú ọjọ́ orí ẹ̀, léyìí tó dẹ̀ tó di wípé Tinubu náà ni wọ́n ní ó jẹ́ ẹnìkan tó bọ ọjọ́ orí ẹ̀ kò sẹ́yìn, tó dẹ̀ tó jẹ́ ọ̀rọ̀ kan tí kò dáa tó. Ọ̀rọ̀ yìí náà ló jẹyọ nígbà tó kéde wípé òun fẹ́ díje du ipò ààrẹ ní ọdún tó ń bọ̀, ìyẹn ní oṣù kejì ọdún tó ń bọ̀. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ, wọ́n ní ọ̀rọ̀ yìí náà ló ti di wípé ó ti fọ ọ̀pọ̀lọpọ̀ àyè sọ̀rọ̀ báyìí nípa ọjọ́ orí Tinubu, léyìí tó dẹ̀ fi di wípé ó bu ọdún 10 kù sẹ́yìn tẹ́lẹ̀ rí. Àjọ ẹ̀ṣọ́ aláàbò ilẹ̀ yìí, ìyẹn àjọ SSS, ní ọjọ́ Ọjọ́rú ni wọ́n sọ fún ilé-ẹjọ́ gíga àpapọ̀ tó wà ní ìlú Àbújá wípé Nnamdi Kanu tó jẹ́ olórí àjọ IPOB náà ni wọn ò lè rí tó wọ aṣọ eléyìí tó ní àwòrán orí kìnìún. Ọ̀gbẹ́ni Kanu èyí náà ni wọ́n ti fi ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ṣẹ̀ lọ, léyìí tó fi mọ́ hùwà ìbàjẹ́, ìgbésùmọ̀mí àtàwọn ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ láwọn ìpolongo tó ṣe káàkiri. Nígbà tí wọ́n fi bẹ̀rẹ̀ ìgbẹ́jọ́ ní ọjọ́ Ọjọ́rú, Ọ̀gbẹ́ni Kanu eléyìí tó léwájú ìgbìmọ̀ ẹni tó léwájú ìgbìmọ̀ ti Kanu yìí, ìyẹn Mike Ozekhome, tó jẹ́ adájọ́ àgbà lórílẹ̀‐èdè yìí náà ló sọ̀rọ̀ nípa ìgbẹ́jọ́ náà àti eléyìí tó ti di wípé àwọn ohun tí wọ́n kojú nípa bí wọ́n ti fẹ́ gbìyànjú láti jẹ́ kí ẹni tó jẹ́ aṣáájú àjọ IPOB òun kó wọ aṣọ tuntun. Àmọ́ arábìnrin Ìyàkó náà ló ti gbàṣẹ wípé kí àjọ SSS kí wọ́n pàṣẹ kí wọ́n sì jẹ́ kí Kanu ó láǹfààní láti lè pààrọ̀ aṣọ tuntun kúrò ní eléyìí tó wọ̀ tẹ́lẹ̀ rí tó dẹ̀ tí wọ̀ wá sí ilé ẹjọ́. Nígbà tí arákùnrin Ozekhome tó sọ̀rọ̀, òní adájọ́ ti ní kí àjọ SSS léyìí tí wọ́n forúkọ léde kí wọ́n buwọ́ lu ọ̀rọ̀ ọ̀hún. Lẹ́yìn ìgbà náà ni wọ́n ní wípé aṣọ tí wọ́n mú wá fún Kanu náà ló jẹ́ aṣọ tí ó ní orí kìnìún, léyìí tí wọn ò dẹ̀ fi àyè gba Kanu láti wọ irú aṣọ báyìí. Ẹni tó jẹ́ aṣáájú àjọ IPOB náà ni wọ́n fi ẹ̀sùn oníga 15 kàn níwájú ilé ẹjọ́ tó ga jù ní ìlú Àbújá. Oṣù tó kọjá náà ni wọ́n rọ́wọ́ tó ní orílẹ̀-èdè Kenya tí wọ́n dẹ̀ mú padà wá sí orílẹ̀-èdè Nàìjíríà. Àmọ́ ní báyìí, ìjọba àpapọ̀ tó ti kọ àwọn ìwé ẹ̀sùn míì tó dẹ̀ tún ti di wípé ó ti sọ ẹ̀sùn 7 eléyìí tí wọ́n fi kàn tẹ́lẹ̀ di ẹ̀sùn 15 káàkiri gbogbo àwọn ọ̀rọ̀ tí wọ́n rí wípé ó jẹ́ ohun tí ó ṣe. Ní ìtẹ̀síwájú, ẹni tó jẹ́ ọ̀gá àgbà pátá fún àjọ panápaná àpapọ̀, ìyẹn Dókítà Karebo Perry Samson, ló ti ṣe ìkìlọ̀ fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lòdì sí kíkó epo bẹtiró pamọ́ sílé, pàápàá ní àkókò ọ̀wọ́n gógó tá a wà yìí. Ọ̀rọ̀ àmọ̀ràn yìí náà ló jẹyọ nínú àtẹ̀jáde kan látọwọ́ ẹni tó jẹ́ agbẹnusọ àjọ ọ̀hún, ìyẹn ACF Abraham Paul, ní ọjọ́ Ọjọ́rú. Ọ̀gbẹ́ni Karebo náà ló ní epo bẹtiró ló tètè lè gbà bí wọn ò bá ṣe dáadáa, tó dẹ̀ lè fa ìbúgbàmù iná, léyìí tó sì ní àwọn Nàìjíríà kí wọ́n rí wípé àwọn ò ní ìdánwò tó pọ̀ tó lílọ máa ra epo bẹtiró àti lọ máa tọ́jú ẹ̀ sílé, nítorí pé kò dáa fún dúkìá, kò dáa fún ààbò ẹ̀mí àti dúkìá, léyìí tó dẹ̀ lè sọ wọ́n sí inú ewu. Bákan náà ló ní wípé ó ṣeé ṣe ló tẹ̀lẹ̀ jẹ́ pé ó máa ń ṣeé ṣe ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà wípé epo bẹtiró tí wọ́n kó pamọ́ sílẹ̀ yìí ló máa ń fa ìbúgbàmù iná, tẹ́lẹ̀ yìí dẹ̀ lè fa kí ìpàdánù ẹ̀mí àti dúkìá kó wáyé. Lẹ́yìn ìgbà tó ti di wípé púpọ̀ nínú àwọn ilé epo tó wà báyìí ni wọn ò ta epo, lè tó jẹ́ pé púpọ̀ nínú wọn náà ló ta epo tí ò da, ṣùgbọ́n wọ́n ti ní kí ó má ṣe jẹ́ kí àwọn ọmọ Nàìjíríà má jẹ́ kí ọ̀rọ̀ yìí kó fà á tí wọ́n fi wò ó wípé àwọn ò lọ máa tọ́jú epo pamọ́ sí inú ilé wọn. Bàbá akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ Dowen eléyìí tó ti di olóògbé yìí, ìyẹn Sylvester Oromoni, òun náà ló ti di wípé ó ti jẹ́rìí nípa ìbéèrè lórí ohun tó ṣokùnfà ikú ọmọ rẹ̀ tó dá ọ̀wọ̀ọ̀wù sílẹ̀, pẹ̀lú bó ti di wípé wọ́n fẹ́ máa da aṣọ bo ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀. Oromoni náà ló ti sọ̀rọ̀ ẹ̀sùn yìí ní ọjọ́ Ìṣẹ́gun nígbà tó ń dáhùn àwọn ìbéèrè tí wọ́n ń bí látẹnu ìgbìmọ̀ tí ìjọba ìpínlẹ̀ Èkó gbé kalẹ̀, ìyẹn Ọ̀gbẹ́ni Akin George, lórí ìwádìí láti túṣọ lójú ohun tó ṣokùnfà ikú ọmọ rẹ̀. Púpọ̀ nínú àwọn fọ́nrán ló ti ń lọ káàkiri tí wọ́n dẹ̀ ní àwọn nǹkan kan wà tó dàbí wípé wọ́n ń daṣọ bò níbẹ̀. Nígbà tí yóò sọ̀rọ̀, Oromoni ní wípé àwọn nǹkan wà lóòótọ́ tí wọ́n ti daṣọ bò tó dẹ̀ ti fi hàn gbagba níwájú ilé ẹjọ́, pàápàá ọ̀rọ̀ tí iléeṣẹ́ ọlọ́pàá sọ nípa bó ti di wípé ọmọ òun náà ló jáde láyé, ṣùgbọ́n nígbà tí wọ́n rọ́wọ́ tó àwọn kan tí wọ́n mọ̀ nípa ikú ọmọ yìí, níṣe ni wọ́n yọ̀ǹda wọn tí wọn ò dẹ̀ jẹ́ kí àwọn ọlọ́pàá kí wọ́n parí gbogbo ìwádìí tó ṣe.
Bákan náà ló ní wípé ó jẹ́ ohun tó ya àwọn lẹ́nu tó dẹ̀ bà àwọn lọ́kàn jẹ́ wípé nínú ọjọ́ 21 tó yẹ kí wọ́n fi ṣe ìwádìí fún àwọn tí wọ́n mú láti iléèwé ọmọ yìí, ọjọ́ 14 péré nìkan ni wọ́n lò kó tó di wípé wọ́n gba ìyọ̀ǹda wọn. Ọ̀rọ̀mọnìyí ló dẹ̀ ní ọ̀rọ̀ òun ló jẹ́ nǹkan tí ó bà òun lọ́kàn jẹ́ nítorí wípé wọ́n kàn fẹ́ kí ikú ọmọ yìí kó já sí asán ni. Lẹ́yìn ìgbà tí wọ́n rí àwọn fọ́nrán kọ̀ọ̀kan nílé ẹjọ́, òun náà ní bàbá ọmọ yìí tó bú sẹ́kún tó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀, tó dẹ̀ ní wípé ọ̀pọ̀lọpọ̀ ẹ̀rí náà ló ti wà níbẹ̀, ṣùgbọ́n àwọn ò mọ̀ bí wọ́n fún ọmọ yìí ní nǹkan láti mú lóòótọ́. Lẹ́yìn ìgbà yìí náà ló ti di wípé wọ́n ní lílù ni wọ́n lu ọmọ yìí tí wọ́n dẹ̀ fún ní májèlé jẹ, tí ọ̀rọ̀ yìí tó dẹ̀ tún di ti ilé ìwòsàn lẹ́yìn ìgbà tí ọmọ yìí jáde láyé, tí wọ́n dẹ̀ ṣe àwọn àyẹ̀wò tó tọ́ àti eléyìí tó yẹ. Bákan náà ni bàbá ọ̀rọ̀mọ yìí náà pè fún ìdájọ́ tó yè kooro kí ikú ọmọ rẹ̀ yìí kó má ṣe já sí asán. Ní ìtẹ̀síwájú, àjọ tó ń rí sí ẹ̀tọ́ ọmọnìyàn lápapọ̀ ló ti rọ gbogbo àwọn àjọ tọ́rọ̀ kàn láti rí wípé wọ́n ṣe ètò ìdájọ́ tó yè kooro lórí ọ̀rọ̀ tó jẹ mọ́ ọ̀gá àgbà ọlọ́pàá eléyìí tí wọ́n rọ́wọ́ tó, ìyẹn Abba Kyari, àti ẹni tó jẹ́ tó sì tún jẹ́ ẹnìkan tó mọ̀ nípa ìgbìmọ̀ amúṣẹ́ṣe ní iléeṣẹ́ ọlọ́pàá. Ẹni tó jẹ́ adarí àgbà àwọn tó ṣe ìwádìí ọ̀rọ̀ yìí, ìyẹn Richmond Iyeme, ló pe ìpè yìí ní ọjọ́ Ìṣẹ́gun ní ìlú Àbújá lórí gbogbo àwọn ọ̀nà tí wọ́n tọ̀ láti fi rí kúkúdùn ìròyìn yìí. Àjọ NDLEA ní ọjọ́ Ajé ni wọ́n ti kéde wípé wọ́n wá Kyari lórí wípé ó mọ̀ nípa gbígbé egbògi olóró àti títà, léyìí tó dẹ̀ ti di wípé lẹ́yìn ìgbà tí wọ́n mú ni wọ́n fà á lé àwọn aláṣẹ tọ́rọ̀ kàn lọ́wọ́ lẹ́yìn wákàtí díẹ̀ sẹ́yìn. Àmọ́ ní báyìí náà ló ti di wípé wọ́n ti bẹ̀rẹ̀ ìwádìí tó gbọ̀ngbọ́n lórí ọ̀rọ̀ yìí, pàápàá ní ilẹ̀ yìí àti ní òkè òkun, láti mọ gbogbo àwọn tó lọ́wọ́ nínú ọ̀rọ̀ yìí àti láti mọ gbogbo ibi tí ọwọ́ ti kan wọ́, pàápàá láti mọ iye àwọn tí wọ́n tún ta egbògi olóró tí wọ́n dẹ̀ tún ṣe àṣìlò ẹ̀, kí wọ́n bá lè rí wípé gbogbo ẹni tó yẹ kí wọ́n fi ọwọ́ òfin mú náà ni wọ́n padà fi ọwọ́ òfin mú. Ní ìtẹ̀síwájú pẹ̀lú ìròyìn ọ̀hún, láàrin ọdún 1999 sí àsìkò tá a wà yìí ní ìjọba ìpínlẹ̀ Èkó ti yan àwọn tí wọ́n kì í ṣe ọmọ bíbí ìlú Èkó tí wọ́n tó 55 gẹ́gẹ́ bí alábòójútó àti àwọn tí wọ́n jẹ́ olùdámọ̀ràn pàtàkì, léyìí tí wọn ò dẹ̀ rí ti àwọn tí wọ́n jẹ́ ọmọ bíbí ìlú Èkó gangan, bóyá nípa òfin tàbí nípa ìwé ẹ̀rí tàbí nípa bí wọ́n ti kó ojú òṣùwọ̀n tó. Àmọ́ ní báyìí náà ló ti di wípé wọ́n ti ń yọ àwọn bíbí ìlú Èkó sẹ́yìn, léyìí tí wọ́n dẹ̀ rò wípé kò yẹ kó rí bẹ́ẹ̀. Agbẹjọ́rò kan, arákùnrin Adéyẹmí Oníkòrò náà ló sọ̀rọ̀ yìí níwájú ìgbìmọ̀ afúnṣọ eléyìí tó yẹ kí wọ́n sọ pàápàá tó wà níwájú ilé-ẹjọ́ gíga àpapọ̀, léyìí tó dẹ̀ ní kí wọ́n dá gbogbo àwọn tó wà lẹ́ka àṣẹ dúró láti má ṣe máa pa àwọn kan tì sẹ́yìn tàbí gbígbé ẹ̀yà kan borí àwọn ẹ̀yà míì, pàápàá lójúnà àwọn tí wọ́n jọmọ bíbí ìlú Èkó, nípa rírí pé àwọn iṣẹ́ àkànṣe kọ̀ọ̀kan eléyìí tó lówó lórí tàbí eléyìí tó bu ìkúnni ni wọ́n gbé fún àwọn aráàta tí wọn ò dẹ̀ rí títí àwọn tí wọ́n jọmọ bíbí ìlú Èkó náà lò. Láti ọdún 1999 2007 náà ló di wípé lábẹ́ ìṣèjọba gómìnà aṣáájú Bọ́lá Tinubu náà ni wọ́n ti dárúkọ àwọn 10 tí wọn ò kí ń ṣe ọmọ ìlú Èkó tí wọ́n dẹ̀ ti jẹ́ bí alábòójútó ní ìpínlẹ̀ Èkó. Bákan náà ni wọ́n dárúkọ àwọn kan tí wọ́n tún jẹ́ alákòóso tí wọn ò kí ń ṣe ọmọ bíbí ìlú Èkó tí wọ́n dẹ̀ fi wọ́n jẹ àwọn ipò kan léyìí tí wọn ò rí ti àwọn tí ọmọ bíbí ìlú Èkó rò. Bákan náà ni wọ́n ti wá pe ìpè wípé kí wọ́n wo ọ̀rọ̀ yìí, kí wọ́n dẹ̀ rí wípé wọ́n fi àṣẹ fún àwọn tó yẹ kó tọ́, nígbà tí wọn ò ní jẹ́ kí ọ̀rọ̀ ọ̀hún kó dá yánpọnyánrin sílẹ̀ wípé bóyá wọn ò ní fi àyè gba àwọn tí wọn ò jẹ́ ọmọ bíbí ìlú Èkó láyè láti wà ní àwọn ipò tó tọ́ àti eléyìí tó yẹ ní ìpínlẹ̀ wọn. Ẹni tó jẹ́ aṣáájú àjọ IPOB, ìyẹn Nnamdi Kanu, ló ti farahàn níwájú ilé-ẹjọ́ gíga àpapọ̀ nígbà tó ń tẹ̀síwájú pẹ̀lú ìgbẹ́jọ́ rẹ̀ nínú aṣọ kan náà eléyìí tó wọ̀ tí adájọ́ dẹ̀ ti pàṣẹ wípé kí wọ́n jẹ́ kó pààrọ̀. Adájọ́ Binta Nyako nígbà tó ń gbọ́ ìgbẹ́jọ́ ọ̀hún ní ọjọ́ 18 oṣù kínní ló pàṣẹ wípé kí wọ́n gba Kanu láàyè láti pààrọ̀ aṣọ ẹ̀, kó dẹ̀ ṣe ẹ̀sìn ẹ̀, kó dẹ̀ tún ní àǹfààní sí àwọn mọ̀lẹ́bí ẹ̀ níbi tó wà. Àmọ́ àṣẹ yìí náà ló tẹ̀lé àwọn àhesọ̀rọ̀ kan tó wáyé láti ọ̀dọ̀ ẹni tó jẹ́ agbẹjọ́rò fún ti olùjẹ́jọ́ Mike Ozekhome wípé wọn ò jẹ́ kí ẹni tó jẹ́ oníbàárà òun kó tẹ̀lé ẹ̀tọ́ ọmọnìyàn rẹ̀. Ozekhome náà ló bẹ̀rẹ̀ bóyá aṣọ tó wọ̀ yìí, bóyá eléyìí náà ló wáyé láti Kẹ́ńyà àbí bóyá ó jẹ́ aṣọ kan tí a mọ̀ sí uniform tó yẹ kó máa wọ̀ ní gbogbo ìgbà.
Àmọ́ nígbà tó yá ni wọ́n ní ìgbẹ́jọ́ yìí ló jẹ́ eléyìí tí ò dáa tó, léyìí tó yẹ kí wọ́n fún ní àǹfààní láti pààrọ̀ aṣọ tó wọ̀. Kánú náà ló ń kojú ẹ̀sùn oníga 15 léyìí tó jẹ mọ́ ìgbésùnmọ̀mí, tó jẹ́ wípé ìjọba àpapọ̀ náà ló fi ẹ̀sùn ọ̀hún kàn án, léyìí tí ó dẹ̀ wò wípé wọ́n tún tàpá sí òfin ẹ̀tọ́ ọmọnìyàn rẹ̀. Ní ilẹ̀ òkèèrè, àwọn tí wọ́n múlé tó orílẹ̀-èdè Switzerland àti orílẹ̀-èdè ti Austria ní ọjọ́rú náà ni wọ́n ti wá padà báyìí sí àwọn orílẹ̀-èdè tó jẹ́ ti Europe láti fi gbogbo àwọn ìlànà àti òfin eléyìí tó ń de àìsàn kòrónà tí a mọ̀ sí COVID-19 sílẹ̀, pẹ̀lú bó ti di wípé àìsàn ọ̀hún náà ló ti ń tàn kálẹ̀ káàkiri. Ìjọba orílẹ̀-èdè Swiss náà ló ti sọ̀rọ̀ nípa àwọn ohun tó yẹ kí wọ́n ṣe kí wọ́n bá lè padà sí ìgbáyégbádùn wọn ti tẹ́lẹ̀ rí. Láti ọjọ́ Ọjọ́bọ̀ náà ló di wípé àwọn ohun tí wọ́n nílò fún ti àìsàn kòrónà ọ̀hún náà ni yóò jẹ́ yíya ara ẹni sọ́tọ̀ fún ọjọ́ 5 lẹ́yìn ìgbà tí wọ́n bá ti rí ẹni tó fara kááṣá àìsàn ọ̀hún, kí wọ́n dẹ̀ rí wípé gbogbo àwọn ará ìlú ni wọ́n lo ìbòmú àti ní inú ọkọ̀ àti ní àwọn ilé ìwòsàn káàkiri. Bákan ló wá di wípé òfin yìí ni yóò tẹnubodò ní ọjọ́ 3 ní oṣù kẹta eléyìí tí àwọn ò lọ yìí, lẹ́yìn ìgbà tí wọ́n ní wọn ò ní nílò láti máa lo ìbòmú tàbí ìwé ẹ̀rí mo ti gba abẹ́rẹ́ àjẹsára COVID-19 ní láti wọ àwọn ilé ìtajà, àwọn ibi ìgbafẹ́ àtàwọn ibòmíì tó jẹ́ ti àyíká àti ti ìjọba àpapọ̀, léyìí tó dẹ̀ tó di wípé lílo ìbòmú lọ sí ibi iṣẹ́ tàbí jẹ́ nǹkan tó lè fún iṣẹ́ láti ilé náà ni yóò tún tẹnubodò. Nígbà tí wọ́n sọ wọ́n ní ìjọba orílẹ̀-èdè ọ̀hún náà ni wọ́n ò fi gbogbo àlàkalẹ̀ yìí sílẹ̀ láti ọjọ́ 5 oṣù kẹta, nígbà tó di wípé wọn ò rí fíbẹ̀ rí àwọn tí wọ́n tún fi ara kááṣá àìsàn yìí mọ́. Lábala ìròyìn eré ìdárayá, ẹni tó jẹ́ ààrẹ àjọ NFF, Amaju Pinnick náà ló ní òun ní ìgboyà wípé ikọ̀ Super Eagles náà ni wọ́n ò láǹfààní láti torí tiwọn gbámú nínú ife ẹ̀yẹ àgbáyé tọdún 2022. Ọ̀rọ̀ Pinnick yìí náà ló wáyé lákòókò ìpàdé tí wọ́n ṣe pẹ̀lú ikọ̀ Super Eagles ní ìlú London ní ìrọ̀lẹ́ ọjọ́ Ìṣẹ́gun, léyìí tó dẹ̀ ti ṣèkìlọ̀ fún wọn wípé wọn ò gbọ́dọ̀ ṣàìṣe, nítorí wípé dídíje àti níní àǹfààní láti lọ fífi àgbáyé náà ló jẹ́ eléyìí tí wọn ò lè dúnàdúrà, nítorí pé gbogbo akitiyan ni wọ́n ń sà láti lè ra tíkẹ̀tì fún wọn, léyìí tí wọ́n dẹ̀ mọ̀ wípé wọn ò láǹfààní láti fakọyọ ju ti tẹ́lẹ̀ lọ, léyìí tí wọ́n sì tún jẹ́ kí orílẹ̀-èdè Nàìjíríà kó túbọ̀ tún jẹ́ àwọn eléyìí tí wọ́n ò ní ìgboyà ní inú wọn. Kò ní jù báyìí lọ lórí ìròyìn àgbáyé fún ti àsìkò yìí, ṣùgbọ́n ká tó dánu dúró, ẹ gbọ́ kókó eléyìí tá a ti mẹ́nubà ṣáájú. Àti kà á nínú ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ pé Ọbásanjọ́ àti Ango Abdullahi ni wọ́n ti tú èrò wọn pa láti ṣe àtúntò ṣáájú ètò ìdìbò tọdún 2023. Bákan náà láti mú wá sétí ìgbọ́ yín wípé lórí Nàìjíríà, wọ́n ní kò sí ẹ̀rí wípé ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà fi ọdún 7 ju ọmọ ẹ̀ lọ, ìyẹn Tinubu, léyìí tó jẹ́ ẹni tó fẹ́ díje du ipò ààrẹ ní orílẹ̀-èdè yìí, fi ọdún 7 ju ọmọ bíbí inú ẹ̀ lọ tó jẹ́ obìnrin. Bákan náà, àjọ SSS ni wọ́n ti sọ̀rọ̀ nípa ìdí tí wọn ò ṣe nígbà kí Kánú ó wọ aṣọ tó ní àwòrán orí kìnìún. Àjọ panápaná ló ti ṣèkìlọ̀ fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti má ṣe gbé epo bẹtiró pamọ́ sílé látàrí ọ̀wọ́n gógó epo bẹtiró eléyìí tó wà nílẹ̀ yìí. Nílẹ̀ òkèèrè, orílẹ̀-èdè Swiss àti Austria náà ni wọ́n fi gbogbo òfin àti ìlànà tó ń de àìsàn kòrónà sílẹ̀ láìpẹ́ yìí. Lábala ìròyìn eré ìdárayá, Pinnick ló ti sọ̀rọ̀ níbi ìpàdé pẹ̀lú àwọn ikọ̀ Super Eagles wípé díní àǹfààní láti lọ fún ife ẹ̀yẹ àgbáyé ló jẹ́ eléyìí tí kò ṣeé dúnàádúrà, pé wọn ò dẹ̀ gbọ́dọ̀ ṣe àṣìṣe kankan. Ẹ má gbàgbé wípé ẹ láǹfààní láti darapọ̀ mọ́ wa láwọn ojú òpó ìkànsíra ẹni lójú òpó ti YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV. Ẹ subscribe kẹ́ẹ̀dẹ̀ tí aago ìránnilétí. Bákan náà lójú òpó ti Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lójú òpó ti Instagram, gbàgede ìmọ̀_22. Bẹ́ẹ̀ lẹ tó láǹfààní láti wá polówó ọjà yín níkànnì BGI TV nípa wípé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó ń kọjá lójú amóhùnmáwòrán yín. Títí dìgbà tá ò tún pàdé, èmi ni Àánú Olúwapọ̀ Adéọlá. Ẹ kú dédé àsìkò yìí.